Á kan Adó Àwáyè. Tá bá ti kan Adó Àwáyè, ìlú tákìwọ́n náà ní Ìsẹ́yìn. Ọ̀nà yìí wà láàrin Adó Àwáyè sí ìlú Ìsẹ́yìn. Àwa tá a bá ń lọ sí Èkó, tó bá fẹ́ gba Abẹ́òkúta, tá bá ti kúrò ní ọjà àgbẹ̀, tá bá ti kúrò ní Trans, tá bá ti bọ́lẹ̀ báyìí, tá bá ti dé Sawmill, á ti rí ọ̀nà yẹn lọ́wọ́ àlàáfíà. Àwa tá a bá ń bọ̀ láti ìlú mi wọ Ìsẹ́yìn, ó wà ní ọwọ́ ọ̀tún. Ọ̀nà yìí ti lé ní ọdún kan tí ọ̀nà yìí ti wà ní ibí. Ọ̀nà yìí ó ti di páńpẹ́ ikú, tàbí ká pè ní ẹsẹ̀ kan ikú fún àwọn ará ìlú. À ń bẹ̀ ìjọba Ọ̀yọ́ State, His Excellency Engineer Olúṣèyí ọmọ Mákindé, pé kí wọ́n jọ, kí wọ́n bá wa look into this road yìí kó jọ, ó ti di bad road. Lóòótọ́ iṣẹ́ ni ẹ̀ ń ṣe, pàápàá jùlọ nílùú Ìsẹ́yìn, àwa máa ń kan sára sí yín. Ọ̀nà yìí kọjá nǹkan tí Honourable wa Bísí Fádìrán tí wọ́n lè ṣe, wọn ò lè dá ṣe. Tí wọ́n bá dẹ̀ ṣe, a mọ̀ pé ọ̀dọ̀ yín náà authority ti wá pé kí wọ́n ṣe. Ẹ jọ, ẹ má dáadáa ọ̀nà ẹ̀rẹ́bù wa. Eléyìí tó bá jẹ́ tiwọn, á jẹ́ ká mọ̀ pé tiwọn ni. Bọ́ eléyìí, abẹ́ His Excellency Engineer Olúṣèyí ọmọ Mákindé kan jọ kí wọ́n bá wa look into this. Ẹ rí i pé ariwo ń kọ, ariwo ń lọ ibí yìí, ibi tí mọ́tò ń gbà ní gbogbo ìgbà ni. Tí mọ́tò bá ń bọ̀ ní òru, tí ò bá mọ̀ pé nǹkan kan wà níbí, ó súnmọ́ kó rọ́ọ̀lù kòtò yìí. Tó bá dẹ̀ ti rọ́ọ̀lù, yóò pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa iṣẹ́ ní orí rẹ̀. Ní báyìí, gẹ́gẹ́ lẹ́yìn ìgbà tí a ti fi gbogbo ọ̀nà yìí hàn wá tán, ẹ jẹ́ kí a béèrè lọ́wọ́ àwọn tí wọ́n wà ládùúgbò yìí. Ṣe pé àwọn ni wọ́n wà níbí, wọ́n dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ kan jù wá lọ. Àwọn náà ní complain wọ́n pọ̀ pé ká bá wọn wo ọ̀nà yìí, ká bá wọn fi tó ìjọba ní etí. Ìkan náà àwọn tí wọ́n wà ní àdúgbò yìí, tá a lè sọ pé ibi ni wọ́n ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn, òun náà ní daddy wa tí wọ́n wà ní ọ̀dọ̀ wa níbí. Ẹ máa bọ̀ wá. Orúkọ yín sà?
Sọ́líù.
Adéyẹmọ.
Sọ́líù.
Náà, níbo ni agbègbè tá a wà yìí?
Àdúgbò yìí tí a wà yìí ní àdúgbò Sawmill Ọjàgbẹ̀, Adó Àwáyé Road, Odòbó. Òun ni bíbá yìí ń jẹ́ Odòbó.
Odòbó. Kí ni ó ṣẹlẹ̀ sí ọ̀nà tí ẹ wà yìí, àti pé ìgbà wo lọ̀nà yìí bẹ̀rẹ̀ sí ní rí báyìí?
Ah, láti ọdún tó lọ ni ọ̀nà yìí ló ti bẹ̀rẹ̀ báyìí. Tí òjò bá ti dé, òjò tó lọ lọ́dún tó lọ, àìmọye oríṣiríṣi èèyàn ni odò yìí ló affect. Bíríìjì nígbà tó ti já, tómi bá ti ń omi ń cross títì yẹn ni, tómi bá ti wá cross títì, yóò gba títì títí títì máa kún everybody, àtọkọ̀ tó ń bọ̀ láti wájú àtèyí tó ń bọ̀ látẹ̀yìn, kò séyìí tí ó rìbì lọ rárá. Nígbà tí òjò sì ń tó rí bẹ́ẹ̀, agbégbèsè láti lọ bá àwọn alága pẹ̀tọ̀ ohun tó rí wáyé tó ní ó ti gbé ọ̀pọ̀lọpọ̀ àmọ́yé èèyàn. Ẹnìkan kú lórí odò yìí náà ni márúwá, á sì máa lọ yọ. Tó bá ti gbé márúwá lọ, ọ̀kadà lóríṣiríṣi. Ọlọ́run ti ẹ̀ yọ ọlọ́kadà kan tó yẹ pé òun dé element tó dé, òun ló save ẹ̀. Nígbà tí a rí yọ, Ọlọ́run ò jẹ́ kó kú, hospital ló land sí.
Lórí ọ̀nà yìí, gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ti ṣe, àwọn ìgbésẹ̀ wo ni ẹ ti gbé lórí ẹ̀?
Àwọn ìgbésẹ̀ tá a gbé lórí ẹ̀ ni pé àkọ́kọ́ lọ bá alága Ìsẹ́yìn Local Government. Wọ́n ní ká lọ bá vice àwọn tó jẹ́ èyí tó wà ní Kòso.
Ẹ alága tàná àbí tèní?
Alága tèní òun la lọ bá. Nígbà tá a dẹ̀ dọ́dọ̀ wọn, ní ká lọ sí ọ̀dọ̀ alága tèní. A pè alága tèní, èyí tó jẹ́ vice wọn tó wà ní Kòso, àwọn làwọn ò lè wá, pé ká lọ.
Ẹ Honourable Solomon.
Bẹ́ẹ̀ ni. Nígbà tá a dẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n ní òun náà wá, wọ́n wá wò even bíríìjì yẹn kún, bíríìjì yẹn dí ojú pipe tí wọ́n ṣe síbi bíríìjì yẹn kẹ́mẹ́, òun ló ń dí, kò ní jẹ́ kó mi ráyè kọjá sí òdì kejì. Tó lágbára bíríìjì yẹn dí, àwọn lọ kó àwọn àbókí, wọ́n lọ gbé àwọn àbókí wá ń gbà yẹn. Nígbà tí wọ́n rí i pé omi yìí ò ráyè lọ mọ́, wọ́n sá ka àbókí wá, àbókí ti ko. Nígbà tí àbókí ko, the following day tí òjò tún rọ̀, ó tún ti dí padà. Wọ́n wá ní pé agbára àwọn ò lè ka, pé àfi kí.
Mo ń bọ̀ ní àárín yẹn. Tá a bá sọ òtítọ́, gbogbo wa náà mọ̀ pé ohun tí ó ṣẹlẹ̀ yìí, agbára local government ò ká. Ẹ rí i pé nígbà tẹ́ pé alága wa Bísí Fádìrán, wọ́n dá yín lóhùn, wọ́n dẹ̀ ní kí igbákejì àwọn wá. Ṣùgbọ́n eléyìí tágbára tí wọ́n ká ń bẹ̀ ni wọ́n ṣe nì, àbí tá a bá fi ẹ̀kọ́ tọ́ná fúnra wa lókun, ohun tágbára tí wọ́n ká gẹ́gẹ́ bí local government, òun ni wọ́n ṣe. Eléyìí táwa náà mọ̀ pa ara náà lè ṣe, tágbára tí wọ́n náà ká, òun náà ni à ń ṣe èyí. Lẹ́yìn ìgbà tí wọ́n wá kún kọ́.
Lẹ́yìn ìgbà tí wọ́n kó, òjò tún rọ̀. Nígbà tí òjò rọ̀, kíní yẹn tún dí padà, ó dí padà báyìí. The following day tójò tún rọ̀, òjò lára tó tún rọ̀ báyìí gan, Ọlọ́run ló yọ onímàrúwá, ó gbé márúwá, mọ́tò Dangote, ẹ̀yìn ẹ̀tọ́ àwọn tó wà, àwọn náà fún wa ní road tá a fi yọ ẹni yẹn àti márúwá àti òun, débi pé àwọn tó ń kọjá gan, bí mọ́tò bá ń bọ̀, kò lè gba mọ́tò méjì mọ́. Tí Dangote bá ń bọ̀ wá ń sìn, ó ṣe àwọn ọkọ̀ tó ń bọ̀ ṣẹ̀ máa dúró ní Táwọn yẹn bá ń kọjá báyìí gẹ̀ ifun ẹlòmíà tó máa sádànù pé ọkọ̀ tí ń bọ̀ yìí tó bí báwọn onírú àárín yìí, ó dangerous. Ọlọ́run yóò bá rìn wọ́n lọ́wọ́.
Ká dẹ̀ fi àkókò yìí kéde fún Kòso community, àbí ẹ̀yin headmaster wa ní Kòso community school wo ló tún wà ń bẹ̀? Mímú paṣọ méjì náà wọ̀ kọjá. St Thomas náà wà ń bẹ̀, private school. Ẹ jọ, ẹ take àwọn ọmọ yín dáadáa, àti Blue Crescent, ẹ take àwọn ọmọ yín dáadáa. Àkọ́kọ́ ní pé ọmọ tó bá ń bọ̀ láti school kò lẹ́tọ̀ọ́ àti gbẹ̀gbẹ́ yìí. Bá a ti wá sọ pé kò sáyè lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ẹ̀gbẹ́ lọ́hùn safe ju ẹ̀gbẹ́ yìí lọ. Téyẹn tí mọ́tò bá ń bọ̀, téyẹn bá fèsì mọ́tò, àrà yòówù tí mọ́tò yẹn bá fẹ́ dá, ó rí, ó mọ orí ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ṣùgbọ́n ìwọ tó kọ ẹ̀yìn sí mọ́tò, ò ní mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ẹ bá wa dá àwọn yìí lẹ́kọ̀ọ́. So tá a bá wo àwọn ọmọ tí wọ́n kọjá nísìnyí, á rí i pé etí kòtò yẹn ni wọ́n rìn, tó dẹ̀ ní ewu fún ẹ̀mí àwọn ọmọ yìí. A fi yẹn pé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tàbí táwọn tó jẹ́ olùdarí school méjèèjì tí a dárúkọ ni. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Amọ́dé Adéjùmọ̀bí Adérẹ̀mí. Ó dàbọ̀.